Ìpàdé gbogbogbò ìkẹtàdínlógójì àti ìròyìn ọdọọdún ti ọdún 2020 ti ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ ìjọba NTA Abẹ́òkúta ni ó ti wáyé pẹ̀lú títúká ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ọ̀hún, tí wọ́n sì yan àwọn olóyè ẹgbẹ́ tuntun mìíràn sípò ìṣàkóso ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ náà. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, fi àsìkò náà bá àwọn òṣìṣẹ́ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ní ìgbéga níléeṣẹ́ náà yọ̀, ó sì tún dúpẹ́ fún lọ́wọ́ àwọn òṣìṣẹ́ náà bí wọ́n ṣe fààyè gba ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ náà àti àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún un.
Alájẹṣẹ́kù, ìpàdé òpin ọdún tí àwọn alájẹṣẹ́kù tó ń ṣe yìí, ó jẹ́ ohun tó wú wa lórí. Èmi ti máa ń sọ fún gbogbo èèyàn pé nílé iṣẹ́ NTA Abẹ́òkúta, gbogbo wa bí ẹ̀gbọ́n àtàbúrò la ṣe jọ rí. Ẹ̀rí ṣe ló lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kò sáriwo, kò sí gbọ́nmi sí omi òtó. Gbogbo àwọn tó ti jẹ́ ọ̀gá ọ̀gá ní inú cooperative yẹn wọ́n tún dá padà pé kán tún lọ́ọ́ máa ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ààrẹ ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Taiwo Bámgbóyè, fi dá àwọn ọmọ ẹgbẹ́ lójú pé ilẹ̀ tí wọ́n rà fún àwọn ọmọ ẹgbẹ́ ní abúlé Kẹlẹ́ńbẹ̀rí ni ọ̀rọ̀ ti yanjú lórí rẹ̀, tí àwọn ọmọ ẹgbẹ́ sì ti ní àǹfààní láti máa kọ́ ilé sórí ilẹ̀ wọn.
Lágbára Ọlọ́run, nípa ìrànlọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú àwọn àtìlẹ́yìn àwọn tí àwọn ọmọ ẹgbẹ́ alákòóso cooperative yìí, a ó ṣiṣẹ́ takuntakun débi pé a ó gbé cooperative yìí, a ó gbé lọ sí ibi tó ga lágbára Ọlọ́run. Ìwọ́dún tó ń bọ̀, gbogbo inú wa máa dùn ní lágbára Ọlọ́run.
Ó rọ àwọn tí kò ń dáwó padà lásìkò láti ṣàtúnṣe fún àǹfààní àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni wọ́n dá sílẹ̀ ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1984, tí ó sì ń tẹ̀síwájú títí di àsìkò yìí. Wọ́n ń yáni lówó, wọ́n sì ń jèrè dáadáa ní ìparí ọdún ìṣúná owó kọ̀ọ̀kan. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.